Ọba tó láyé, ọba tó lọ́run. Gbọgbọrọ tí ọmọ rẹ̀ nínú ewu. Bí ò bá jẹ́yìn ló pọ́n mi ń bá ti jábọ́. Bí ò bá jẹ́yìn lẹ́pọ̀n mi ń bá ti jábọ́.
Ọba tó láyé, ọba tó lọ́run, Ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ nínú ewu.
Tó láyé, ẹ̀yin ló lọ́run. Ọba àwọn ọba.
Bí ò bá jẹ́ ilẹ̀kùn mi bá ti jábọ́.
Bí ò jẹ́yìn lẹ́pọ̀n
Bí ò bá jẹ́ ilẹ̀kùn mi bá ti jábọ́.
Ọba tó láyé, tó láyé, ẹ̀yin lẹ́ lọ́run.
Ọba tó láyé, ọba tó lọ́run, Ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ nínú ewu. Bí ò bá jẹ́ ilẹ̀kùn mi bá ti jábọ́.
Bí ò jẹ́yìn lẹ́pọ̀n mi
Bí ò bá jẹ́ ilẹ̀kùn mi bá ti jábọ́.
Tó bá ṣayé ló kàn mí bá ti jábọ́. Àtìlẹ́yìn kojú má ti ní lọ́pẹ́yẹ. Bó bá ṣe ènìyàn ló kàn mí ìbá ṣeré gan. Bí ó sọ ọwọ́ rẹ lẹ́yìn mi ìbá ti rí bọ́. Àgbo ibà tí mo mú màá kọ́ ló má ra yá. Aláǹklọ̀ tóró ń gbọ̀rọ̀rọ̀ kọ́ ló jí mi. Bí ò jẹ́ Jésù ló jí mi bá ti rí bọ́. Akọ́nimáwẹ̀yìn kúkú ni ò jẹ́ ń jábọ́. Tó lọ́rùn, ọba àwọn ọba,
Ọba tó lọ́run, ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ nínú ewu.
Ọmọjà ògo, ọmọ wọ iná, ọba tó gbà mí mọ́.
Bí ò bá jẹ́ bá ti jábọ́. Bí ò bá jẹ́ ilẹ̀kùn mi bá ti jábọ́.
Ọba tó láyé,
Ọba tó láyé, ọba tó lọ́run.
Oníṣẹ́ ògo,
Ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ nínú ewu.
Onílé ọlá.
Bí ò bá jẹ́ ilẹ̀kùn mi bá
Bá jẹ́ ilẹ̀kùn mi
bá ti jábọ́.
If not for you, bá ti jábọ́.
If not for you. Tipẹ́tipẹ́.
If not for you, ayé ò bá ti gbàgbé mi. Àpamọ́pá wẹ̀yìn wọn, ìwọ lọ́pẹ́ tọ́ sí. Agbanilà tó gbà mí là ó ṣe o. Nàrẹ́gẹ́lẹ́ mo náró títọ́ mo, ẹ̀yin lọ́pẹ́ tọ́ sí.
Yes, sir.
Unchangeable changer, miracle worker, ó máa yọ o. Fọ́ọ̀rẹ́ àkàkà tó tẹ̀ ṣe wọ́n máa
Ọba tó láyé.
Ọlọ́wọ́ gbọ́gbọ́rọ́ tí yóò mọ̀ nínú ewu.
Bí ò bá jẹ́ ilẹ̀kùn
mi, ayé bá ti gbàgbé mi o.
Bá jẹ́ ilẹ̀kùn
Ọba tó láyé tó Your Royal Majesty, your supremacy.
Ọba tó láyé, ọba tó lọ́run, Ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọmọ rẹ̀ nínú ewu.
Bá jẹ́ ilẹ̀kùn mi, bá ti jábọ́ bàbá mi.
Bí ò bá jẹ́ ilẹ̀kùn
Ní Olúwa kọjá fún mi.
Dáadáa, mọ̀mí Olúwa ò máa jẹ́ ń jábọ́.
Bí mo ṣe ń lọ sókè sódò, ìṣọ́ rẹ̀ ṣọ́ mi bàbá.
Mọ̀mí Olúwa ò máa jẹ́ ń jábọ́.
Bí mo ṣe ń lọ sókè sódò, ìṣọ́ rẹ̀ ṣọ́ mi ò bàbá.
Mọ̀mí Olúwa ò máa jẹ́ ń jábọ́.
Ọmọdé mi ò wọlé olódì, wá bá mi ṣe bàbá.
Mọ̀mí Olúwa ò máa jẹ́ ń jábọ́.
Bí ò bá jẹ́ ilé pọ̀ mi ń bá ti jábọ́ òye.
Bí ó bá jẹ́ ilẹ̀kùn mi bá ti jábọ́.
Àní bí ò bá jẹ́ ilé pọ̀ mi ń bá ti jábọ́
Mo dúpẹ́ o.
Bí ò bá jẹ́ ilé ṣọ́ mi ń bá ti dákú ó bàbá. Mo ní bí ò bá jẹ́ yín ló pọ̀ mi ń bá ti jábọ́ òye.
Bí ó bá jẹ́ ilẹ̀kùn mi ń bá ti jábọ́.
Lẹ́yìn iṣẹ́ tripod bàbá kọ́ máa lò lọ.
Ah, gbogbo ògo jẹ́ ti Ọlọ́run láyé àti láéláé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ojúmọ́ ire tó mọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó mú ká sùn láyọ̀ ká jí láyọ̀ káàkiri gbogbo àgbáyé. Gbogbo ògo jẹ́ ti Ọlọ́run nítorí tí Ọlọ́run ń jẹ́ Ọlọ́run wa. Ó ní ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé àìnípẹ̀kun.
Gbogbo ọmọ Ọlọ́run, ẹ máa bá mi share program yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ máa bá mi share ẹ̀. Gbogbo ibi tí ẹ bá lè share program dé, ẹ máa bá mi share ẹ̀, ẹ máa bá mi share ẹ̀. Torí a ti wà nínú program Ẹ Jẹ́ Kí A Gbàdúrà. A gbọ́dọ̀ ṣaláì mọ́ yin Ọlọ́run ní ìbẹ̀rẹ̀. A gbọ́dọ̀ ṣaláì mọ́ yin Ọlọ́run ní ìbẹ̀rẹ̀. Ìdí nìyẹn tí a fi No, hallelujah. Ìdí nìyẹn tí a fi ń yìn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So ká tó tẹ̀síwájú, gbogbo ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó dára sí wa, dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run. Tí ò bá sí ẹ̀yin tẹ́ ẹ pọ̀n wá, àbá ti jábọ́, àbá ti di ìdàkudà lónìí. Ohun tí ayé sọ wá dà, Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù, gba ọpẹ́ wa. Ìṣẹ̀dá, gba ọpẹ́ wa. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Láàárọ̀ yìí, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ wá. Ẹ̀mí Mímọ́ darapọ̀ mọ́ ayé wa. Ọlọ́run bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Ha! Ẹ mọ̀ pé mo sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run ní àná. God bless you, sir. Mo nílé ní mo ní ìrírí àgbà. Màmá mi nínú Olúwa, ayaba, wòlíì ni wọ́n. Àwọn ni Ọlọ́run yóò lò fún wa láàárọ̀ yìí. Àwọn ni Ọlọ́run yóò lò fún wa láàárọ̀ yìí. God bless you, everybody. God bless you, everybody. Yóò ní agbára láàárọ̀ yìí. Wo.
Kí ni yóò máa, how are you? Ṣé dáadáa ni?
Yóò ní agbára láàárọ̀ yìí. Jẹ́ n kọ́kọ́ kí màmá náà.
My pass o.
Ó máa lọ kiri.
Ẹ pẹ̀lẹ́, ṣé dáadáa ni? Bàbá mi ń kà. Ó lágbára o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ kàn lẹ́fẹ́ wá kí mi ni àbẹ̀wò wa lè dé báyìí?
A fẹ́ gba ìrí àgbà ni. Gbogbo àwọn èèyàn wa la fẹ́ kí wọ́n jẹ ọlá ìpè, kán jẹ ọlá àṣẹ táwa náà ń jẹ àfi débi tá a dé lónìí. Tọ́lá ti wà direct lórí Facebook báyìí. Mo láti wà direct lórí Facebook báyìí. Gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Ọ̀dà ìpè reflection is somehow.
Ẹ wo Ẹ bá wá báyìí so that wọ́n lè wà lẹ́gbẹ̀ẹ́.
Ó wà òkè báyìí. Ahẹ́n. Ẹ máa bá mi share program yìí pẹ̀lú gbogbo àwọn ènìyàn pátápátá. Ẹ máa bá mi share program yìí torí àárọ̀ yìí, ẹ̀hẹ́n, àárọ̀ yìí jẹ́ àárọ̀ tó máa ní agbára gan. Ẹ ní àná, ẹ rí i pé àgbà ìránṣẹ́ Ọlọ́run ló gbàdúrà fún wa, Bàbá Ẹ̀mọ́ Fákínlẹ̀, àwọn ni wọ́n gbàdúrà fún wa láàárọ̀ yìí. Màmá mi, olórí prophetess, wòlíì Ọlọ́run ni wọ́n. Ẹ mọ̀ pé mo sọ lánàá náà, wòlíì Ọlọ́run ni wọ́n. Àṣẹ méjìlá àgbà láàárọ̀ yìí. Àgbà àṣẹ olórí, àṣẹ àfin, àṣẹ alálẹ̀, àṣẹ ìṣẹ̀báyé, wọ́n fi gbàdúrà fún wa. Lẹ́yìn yẹn, wọ́n tún wá lo àṣẹ ìpè wòlíì tí Ọlọ́run fi rán wọn níṣẹ́, wọ́n fi súre fún gbogbo ọmọ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ máa bá mi share program yìí pẹ̀lú gbogbo àwọn èèyàn pátápátá. Ẹ máa bá mi share program yìí torí láàárọ̀ yìí, mo gba Ọlọ́run gbọ́, mo gba Ọlọ́run gbọ́ pé ìyípadà ńlá yóò wọnú àyànmọ́ wa bí a ti ń darapọ̀ lórí ètò yìí láàárọ̀ yìí, bí a ti ń darapọ̀ lórí ètò yìí láàárọ̀ yìí. Ní ẹ rí i pé ní àná là ń sọ̀rọ̀ lórí ìwé àyànmọ́ tá a fi èdìdì dì. A sì ti tú èdìdì mẹ́fà nínú ìwé àyànmọ́ tá a fi èdìdì dì. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀mí nígbà wà lákòókò rárá torí a sọ fún màmá pa ń bọ̀, a kàn déédéé wọlé sọ́dọ̀ wọn náà ni. Ibi tá a sì ti mọ wòlíì Ọlọ́run nìyẹn, ibi tá a ti mọ wòlíì Ọlọ́run nìyẹn. A kàn sọ fún màmá pé a ti dé o. Mo sì mọ̀ pé kì í ṣe pé wọ́n ẹ̀ṣẹ̀ máa lọ́nu yàrá lọ mú àṣẹ, àbí wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ gbàdúrà pé ń bo láti rí àdúrà. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n jẹ́ kí màmá tiẹ̀ kí wa. Àwọn náà wọ́n sọ̀rọ̀ Ọlọ́run fún wa láàárọ̀. Màmá ni ó sọ̀rọ̀ Ọlọ́run fún wa. Ìfẹ́ mi Ọlọ́run bá ṣe darí wọn ni wọ́n wá súre àgbà fún wa. Báwa ṣe ń gbà á tí ayé wa fi ń fọ̀hún, báwa ṣe ń gbà á tí ìdìde fi ń dé bá àyànmọ́ wa tá a fi jábọ́.
Ẹ̀hẹ́n, màmá ó tún gbà fún wa láàárọ̀ yìí. Mo ti gba Ọlọ́run gbọ́ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, tẹ̀ ń share program yìí, ẹ máa bá mi share ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo gba Ọlọ́run gbọ́ pé ẹ̀yin náà máa sọ testimony in the mighty name of Jesus. Mọ́mí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú sẹ́ bàbá o.
Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín o Jésù.
Àánú Ọlọ́run á gbé yín ró.
Àmín lórúkọ Jésù.
Ẹ máa ṣe rere.
Àmín Jésù.
Yóò dáa fún yín.
Àmín Jésù.
Mo kí gbogbo èèyàn o, yóò dáa fún yín o.
Àmín o Jésù.
A ó ra àánú gbà o.
Àmín Jésù.
A kú déédéé wò yìí.
Yes ma.
Ọlọ́run á mú wa làjá.
Àmín o Jésù.
Adẹ́rùgbò ayé wa lò.
Àmín Jésù. Àmín Jésù.
Amen.
Amen.
Jesus name.
Amen. Ah, màmá mi tí ẹ̀ ń wò yìí ni màmá prophetess and queen prophetess Awogbọ̀rọ̀ láti ìpìlẹ̀ ìjọ CAC Òkè Agbára látọ̀dọ̀ bàbá wa Mo Ọlọ́wẹ̀rẹ́. A interview màmá o, màmá fẹ́ súre fún wa ni wọ́n á wàásù fún wa. Àbèrè ọjọ́ orí ẹ̀kọ́ sí tó kàn wá káwọn sáà ti gbàrí àgbà. So màmá ló máa wàásù fún bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ti darí gbogbo ohun tọ́lọ́run bá ti fi sí yín lọ́kàn lẹ́ẹ̀ bá wa sọ láàárọ̀ yìí, ẹ sì bá wa súre fún gbogbo ènìyàn tí wọ́n ń wo program wa, tí wọ́n ń share ẹ̀. God bless you, mama.
Praise the Lord.
Hallelujah.
Inú mi dùn nígbà tí wọ́n sọ fún mi pé ó yá ká lọ lé Ọlọ́run. Iṣẹ́ yìí tá à ń ṣe náà ni tó jẹ́ ti iṣẹ́ Olúwa. Lórúkọ Jésù, a máa ráàánú gbà.
Àmín lórúkọ Jésù.
Àkókò yìí, ohun tí a nílò jù fún ìrìn àjò Ọlọ́run, fún ìrìn àjò àkókò yìí, òun ni agbára Ọlọ́run.
Yes ma.
Agbára Ọlọ́run la nílò ní àkókò yìí láti fi ìrìn àjò ayé já. Ogun tó bá ti ní èdìdí, tó jẹ́ àdìtú, agbára àdìtú àti èdìdí la fi máa ń tú.
Agbára àdìtú la fi máa tú.
Àdìtú La fi máa ń tú.
Ọ̀rọ̀ rèé o.
Lórúkọ Jésù, ogun bí àdìtú, ogun tó jẹ́ àdìtú nínú ayé wa, ọwọ́ àdìtú Olódùmarè yóò tú ogun náà.
Amen. Àmín, àmín, àmín.
N tá a nílò lákòókò yìí náà ni agbára Ọlọ́run. Original Jesus. Inú ẹ̀ ní agbára wà.
Yes ma.
Original Jesus, nínú ẹ̀ ní àṣẹ wà àti iná. Iná ayé ò ní jó wa.
Àmín Jésù. Àmín, àmín.
Téèyàn bá ti níná, iná ayé ò ní lè jó. Tó bá ti ní àṣẹ, bó bá ti ń béèrè lọ́lọ́run á máa dá lóhùn. Agbára wa pín sí ọ̀nà méje.
Agbára pín sí ọ̀nà
Ìkẹta tó yẹ kéèyàn ní, ìyẹn pín sí ọ̀nà méje. Náà ni agbára àwọn aláṣẹ o náà ti le tó, a ó borí ogun náà.
Amen.
Agbára kejì ó ní agbára ààbò.
Agbára ààbò.
Agbára kí ni mo pè o?
Agbára
Agbára ààbò. Inú Jésù nìkan náà ni agbára ààbò wà. N ló fi lè dáàbò bò wá kúrò lọ́wọ́ ogun àti òkùnkùn tó wà nínú ayé. Ìkẹta ni agbára ìgbédìde. Agbára pín sí ọ̀nà méje.
Ìgbédìde.
Agbára kí ni mo pè o?
Agbára
Ìgbédìde. Kéèyàn tó lè dìde láyé, ó nílò agbára Ọlọ́run.
Kai sandaba.
A nílò agbára Ọlọ́run. Mo gbàdúrà. Ìkẹta, ìkẹrin ni agbára ìwòsàn.
Hey, agbára tó ń wòyàn sàn.
Tó ń woni sàn. Ó ní gbogbo orí ló ń ṣàìsàn.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣùgbọ́n agbára Ọlọ́run nìkan ló lè wò wá sàn kúrò nínú gbogbo ogun òkùnkùn ayé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Lórúkọ Jésù, gbogbo àwọn tó ń ṣàìsàn, agbára Ọlọ́run máa wò wọ́n sàn.
Àmín lórúkọ Jésù Kristi.
Agbára ìkarùn-ún ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Iṣẹ́ àmì àti
Agbára iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Òun ni agbára ìkélòó ni mo pè é o? Ìkarùn-ún.
Ìkarùn-ún.
Agbára ìkarùn-ún ni agbára iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
iṣẹ́
Ìkẹfà, agbára tó ń borí ìdánwò. Tó bá ti ní agbára yìí méjèèje, agbára méjèèje yẹn, Téèyàn bá ti ní, òun ló fi lè kó ògo ayé já.
Ògo ayé já. Agbára tó borí
Àti irúurú àkókò yìí, òun ló fi lè lájà. Tó bá ní agbára yìí pẹ̀lú àánú Ọlọ́run, kò sí. Ó ní ó sọ nínú Psalm 91 pé búburú kan kò ní ṣe kí ni o, kì yóò ṣubú lù wá.
Ó ní kì yóò ṣubú Bẹ́ẹ̀ ni.
Àrùn karùn kan
Kì yóò súnmọ́ ilé wa. Yes sir.
Ìyẹn ni agbára tó ń borí ìdánwò. Agbára ìkeje, èdìdí méje Olódùmarè. Ìyẹn wà nínú ìwé Revelation orí 5.
Five. Oh.
Èdìdí méjèèje yẹn.
Ibi tá a ti ń treat message gan nìyẹn.
Èdìdí méjèèje Olódùmarè ní agbára Ọlọ́run. Mo wá fẹ́ mu ní kọ̀ọ̀kan láti gbàdúrà sí. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, tó ń wò mí, ẹ ṣàwárí agbára Ọlọ́run. Ká wà nínú original Jesus. Nǹkan mẹ́ta tó wà nínú original Jesus, tó bá ti ní original Jesus, wàá kó gbọ́ ayé já.
Original wà, fake wà.
Fake wà. Gbogbo nǹkan ló ní counterfeit.
Hey!
Gbogbo nǹkan tó wà láyé yìí ló ní counterfeit.
Ẹ̀mí mímọ́.
Original wà. Ayé ò lo original. Ẹ ṣe mọ̀ pé ayé ìgbà kan ìyẹn péré ẹ̀ ní Jésù òyìnbó.
Bẹ́ẹ̀ ni.
Ìkan náà wọn ló péré ẹ̀ ní Jésù láìpẹ́ yìí pé ara sán pa ni, ó lóun ó jíǹde.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n original
D Lawrence.
Original Jesus, iná wà nú ẹ̀. Ta ni iná gan? Ó lóun ní consuming fire.
Iná jónirun.
Iná ajónirun.
Bẹ́ẹ̀ ni mà.
Iná ń tún nǹkan ṣe, iná dẹ̀ ń tún, ó tún bà nǹkan jẹ́. Iná ayé ò ní jó wa.
Àmín Jésù Kristi.
Àṣẹ náà wà nínú ẹ̀. Ní àṣẹ Olódùmarè. Téèyàn bá ti ní Jésù, á ní àṣẹ. Òun ló fi mú àwọn wòlíì míì, wọ́n á sọ tẹ́lẹ̀ sáyé ènìyàn, yóò dẹ̀ rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti Kristẹni tòótọ́, a gbọ́dọ̀ ní àṣẹ Ọlọ́run. Lórúkọ Jésù, àṣẹ tá ó fi máa béèrè tí ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, Ọlọ́run á fún wa.
Àmín lórúkọ Jésù Kristi.
Nínú rẹ̀ ní agbára wà. Náà ni mo ṣàlàyé fún wa pé agbára wa pín sí ọ̀nà mélòó? Ọ̀nà méje. Ọ̀nà méjèèje yẹn ni mo kà sílẹ̀ yẹn. Ọ̀nà méjèèje yẹn ni mo kà sílẹ̀. So agbára ìwòsàn, agbára ààbò, agbára iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, agbára ìgbédìde, èdìdì méje Ọlọ́run, àtàgbára tó ń borí ìdánwò.
Bẹ́ẹ̀ ni. Agbára tó ń borí Tó ń borí
Tó ń borí kíni o? ìdánwò ayé. Irú ìdánwò ni Ọlọ́run dán ayé wò, gbogbo àgbáyé wò báyìí. Ṣùgbọ́n tó bá lágbára Ọlọ́run, ìlérí ọ̀rọ̀ Ọlọ́run á ṣẹ nínú ayé ẹnìyẹn. Ìlérí májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣẹ nínú ayé wa.
Amen.
Gbogbo etí tó ń gbọ́ mi, ìlérí májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣẹ nínú ayé wọn.
Àmín Jésù Àmín Jésù
Yóò ṣẹ nínú ayé wa. Òun náà ni agbára yẹn wá pín sí. Mo fẹ́ ká mú ní kọ̀ọ̀kan ká fi gbàdúrà gẹ́gẹ́ bí ènìyàn tó wà nínú ayé. Láìsí agbára Ọlọ́run, òkú ni. Ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí bá bà lé yín.
Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé
Á lè jẹ́ ká kárí ilé ayé gbé. Ẹni tí ò lágbára kò lè rí ilé ayé gbé.
Kò lè ráyé gbé.
Asiniwáyé ni.
Ẹ̀mí mímọ́ o.
Ẹ̀mí Ọlọ́run ló máa ń fi òye ohun gbogbo òye èèyàn nípa agbára rẹ̀. Lẹ́yìn tó o ti ní ẹ̀mí mímọ́, wàá di alágbára. Agbára Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín Jésù Kristi.
So agbára ìwòsàn tí gbogbo ọkàn gbọ́wọ́lé orí ẹ̀, ibi tó ń dùn ẹ́, ẹni tó ní agbára yẹn gangan tó jẹ́ Jésù Kristi ọmọ Ọlọ́run, ó fẹ́ ṣiṣẹ́ agbára nú ayé rẹ̀. Agbára ìwòsàn, agbára ìṣẹ́gun, agbára tó ń ṣẹ́gun. Kàn kọ́kọ́ bá mi wo First John
First John
5.
Check it here.
First John Chapter 5.
First John chapter 5. Yeah.
4 and 5.
Tó wà létí odò Bethesda.
Agbára ìṣẹ́gun nìyẹn.
Okay, First John.
First John ni.
First John.
Ìṣẹ́gun lórí èṣù.
First John.
Jòhánù orí 5 ẹsẹ̀ 4 àti 5.
Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé.
Ó ṣẹ́gun ayé. Ẹni tó ní agbára Ọlọ́run ló lè ṣẹ́gun ayé. Òun ló lè ṣẹ́gun coronavirus. Òun ló lè ṣẹ́gun ọ̀tá. Ara agbára méje Ọlọ́run nìyẹn. Agbára méje tọ́lọ́run ní. Ẹni tó ṣẹ́gun ayé, òun lẹni tó ní agbára Ọlọ́run. Ìyẹn ní agbára ìṣẹ́gun.
Agbára ìṣẹ́gun.
Lára characteristics of power. Power is ability to do things.
Yes, ma.
Ability to do things. Kó o tó wá lè borí, kó o tó lè ṣẹ́gun láyé, o gbúdọ̀ ní agbára. Ìyẹn náà ní agbára kí ni o? Ìṣẹ́gun.
Agbára ìṣẹ́gun.
Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé.
Ẹni tó ṣẹ́gun ayé.
Àní ìgbàgbọ́ wa.
Ìgbàgbọ́ wa.
Ta ni ẹni tí ó ṣẹ́gun ayé?
Táwa ló ṣẹ́gun? Ta ló lè ṣẹ́gun ayé? Bí kò ṣe
Bí kò ṣe ẹni tí ó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ń ṣe.
O gbúdọ̀ gba Jésù lólúwa tó lùgbàlà. Lẹni tó ṣẹ́gun ayé. Ohun tí agbára ìṣẹ́gun yẹn wà fún nìyẹn. Mo sọ fún wa pé ẹni tó ní original Jesus, iná gbọ́dọ̀ wà nú ẹ̀. Ó gbúdọ̀ ní àṣẹ, ó dẹ̀ gbúdọ̀ lágbára. Agbára wa pín sọ́nà méje. Àkọ́kọ́ ni agbára ìṣẹ́gun. Ẹni tó wá ṣẹ́gun ayé ni ẹni tó gba Jésù lólúwa tó lùgbàlà.
Hallelujah.
You need Christ. You need to have Christ kó tó lè ṣẹ́gun. Ìṣẹ́gun lórí èṣù, lórí ẹran ara. Tá a bá wá wo Exodus, Éfésù orí 6 ẹsẹ̀ 10.
Ephesians chapter 6. Ephesians chapter 6.
Verse 10.
Verse 10 and 12. Éfésù 6:10.
Okay. Lákòótán ará,
Lákòótán ará mi,
ẹ jẹ́ alágbára nínú Olúwa
a gbúdọ̀ jẹ́ alágbára nínú Olúwa nínú agbára ipá rẹ̀.
àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
A gbúdọ̀ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Hey.
Kí ẹ̀yin
Ìyẹn náà ní agbára ìṣẹ́gun yìí. A gbúdọ̀ gbé wọ̀.
Kí ẹ̀yin kó lè kojú ìjà sí àrékérekè èṣù.
Ẹ̀hẹ́n. Agbára lórí kíni o? Lórí ayé, lórí èṣù, lórí ọ̀tá.
Lórí ayé.
Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara ni àwa ń bá
Kì í ṣe ẹ̀jẹ̀ àti ara ara la ń bá jìjàkadì. Ṣùgbọ́n àwọn wo?
Ṣùgbọ́n àwọn ìjòyè,
Àwọn ìjọ.
Àwọn ìjòyè, àwọn ọlọ́lá, Fẹ́rí gbogbo ogun tó dìde sí wa láti ọ̀dọ̀ àwọn ìjòyè, látọ̀dọ̀ àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé, Olúwa yóò gbé mi.
àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí.
Amen.
Agbára Ọlọ́run yóò gbé mi.
Àmín.
Àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run.
Àwọn ìkà nìyẹn. Àwọn ẹ̀mí búburú ojú ọ̀run, àwọn ìkà. Àwọn ìkà, àwọn oṣó, àwọn àjẹ́. When you have power to conquer, tó bá ní agbára ìṣẹ́gun, ogun ò lè borí ẹ̀. Agbára kejì tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé agbára ààbò.
Agbára ààbò.
Agbára kí ni o?
Agbára
Agbára ààbò. Agbára ààbò. Tá a bá wo oníwàásù yẹn, ẹni tó ní ìdí agbára ààbò, ìwà mímọ́ náà láti kún un. Kó tó lè rí agbára Ọlọ́run lò, o gbúdọ̀ ní kí ni o? Ìwà mímọ́.
Ìwà mímọ́.
Agbára kẹta ní agbára ìgbédìde. Lórúkọ Jésù, ààbò Ọlọ́run yóò dájú.
Àmín lórúkọ Jésù Kristi.
Ó ní àwọn tó ń gbébi kọ̀kọ̀ ọ̀gá ògo
Yóò máa gbé
yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Káàdà bàṣọ̀dà.
Ìyẹn ni agbára ààbò. Tó bá ti ní agbára Ọlọ́run, tó ní original Jesus, búburú kan kò ní ṣubú lù ẹ́.
Amen.
Ibi kan ò ní bá ẹ nìyẹn.
Amen. Amen. Amen.
Torí pé ó ti ní kíni o?
Ó ti ní agbára.
Ó ti ní agbára. Ń tá a nílò lákòókò yìí nìyẹn.
Agbára kẹta, ìgbédìde. Gbogbo èèyàn ló ní láti dìde. Òun náà ni agbára lára ìwà Jésù Kristi. Ẹ̀rí kó jí dìde ní ọjọ́ kẹta.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́dọ̀ gbé wa dìde. Mo mọ lórúkọ Jésù, a ó dìde.
Àmín Jésù Kristi.
Agbára ìkẹrin ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Onítàn bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó lè gbàgbọ́.
Abájọ táwọn èèyàn fi ń wá sí ayé, wọ́n fi ń wá ìyanu káàkiri.
Wọ́n ń wá ìyanu káàkiri, wọ́n ń bọ́ sọ́wọ́.
Kán bá lè
Ṣùgbọ́n tó o bá lágbára Ọlọ́run, agbára iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn á wà nú ayé rẹ̀. Ìwọ ni wọ́n á kọ́kọ́ ṣiṣẹ́ lára rẹ̀ tó bá ti dé, tó bá ti ní ìgbàgbọ́, tó gba Jésù lólúwa tó lùgbàlà. Tá a bá wo ìwé Róòmù orí 8 verse 29 and 30. Mi ì ní fẹ́ ká kà á torí mi mọ irú àkókò tá a fẹ́ lò.
Ah, mọ́mì, ìgbà tó
Ká máa bá lọ. Ṣé ẹ bá ń wo ìwé Róòmù 8:29 to 30.
Nítorí àwọn ẹni tí ó ti mọ̀ tẹ́lẹ̀ ni ó sì ti yàn tẹ́lẹ̀.
Nítorí Àwọn tó ti yàn, àwọn tó mọ̀ tẹ́lẹ̀ ló ti yàn.
Láàrin láti rí bí àwọn àwòrán ọmọ rẹ̀.
Láti rí bí àwòrán ọmọ rẹ̀.
Kí òun lè jẹ́ àkọ́bí láàrin àwọn arákùnrin púpọ̀.
Kó lè jẹ́ àkọ́bí. Ara iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Ta ló níṣẹ́ ìyanu? Jésù ni. John 20 verse 21 to 22.
John 20
Agbára kí ni mo pè o? Agbára iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ìyẹn ni agbára kẹrin.
Nítorí náà.
Nítorí náà.
Jésù tún wí fún wọn pé.
Ó wí fún wọn pé.
Àlàáfíà fún yín.
Àlàáfíà fún yín.
Gẹ́gẹ́ bí tí bàbá ti rán mi, bẹ́ẹ̀ ni mo sì rán yín.
Bẹ́ẹ̀ ni, bó ti rán wa, bí bàbá ti rán Jésù, ó lajú afọ́jú, ó jí òkú dìde, bẹ́ẹ̀ náà ló rán àwa ikọ̀ àti ìríjú. Ó rán ìwọ gan, ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́. Ẹ̀hẹ́.
Nígbà tí ó sì ti wí èyí tán.
Ó wí èyí tán.
Ó mọ̀ sí wọn, ó mí sí wọn, ó sì wí fún wọn pé ẹ gba ẹ̀mí mímọ́.
Ẹ gba ẹ̀mí mímọ́.
Káàrí abazontalikẹdàyà.
Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni wọ́n gba agbára ẹ̀mí mímọ́. Agbára karùn-ún, agbára tí ń borí ìdánwò. Ó ti nínú ayé a ó rí ìdánwò, ṣùgbọ́n ó tújú ká, ó ṣẹ́gun ayé. Ẹni tó lè ṣẹ́gun ni ẹni tó lágbára Ọlọ́run original, tó ní original power yẹn, original Jesus. Ó nìkan ló lè ṣẹ́gun, ló lè ṣẹ́gun ayé. John 16, agbára tó ń borí ìdánwò, 16:32 to 33.
Kíyèsí.
Kíyèsí.
Wákàtí ń bọ̀.
Wákàtí náà ń bọ̀.
Àní ó dé tán nísinsìnyí.
Ó dé tán nísinsìnyí.
Tí a ó fọ́n yín káàkiri. Olúkúlùkù sí ilé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sì fi èmi nìkan sílẹ̀. Ṣùgbọ́n kí ó sì ṣe èmi nìkan.
Kí
John 16 àbí.
Kì ó sì ṣe èmi nìkan.
Kì yóò ṣe èmi nìkan.
Nítorí tí bàbá ń bẹ pẹ̀lú mi.
Ó ń bẹ pẹ̀lú mi.
Nǹkan wọ̀nyí mo ti sọ fún yín tẹ́lẹ̀.
Káwúrí kàsíndàbà. Ó ń bẹ pẹ̀lú ẹ̀ tí ẹni tọ́lọ́run bá ti wà pẹ̀lú wa, ta ló lè kọjú ìjà sí wa?
No, nobody.
Àfi kó tẹ́.
Ah.
Kò sẹ́ni tó lè kọjú ìjà sí wa. Yóò tẹ́ ni, yóò kàn àbùkù. Yóò kàn àbùkù ni. Èjì nkàrí màsíndà. Yóò kàn àbùkù ni. Ìyẹn ni agbára tí ń borí ìdánwò. Gbogbo ìdánwò tá a lè máa là kọjá, bóyá o wà nílé ìwòsàn ni, bóyá o fara kó coronavirus, lórúkọ Jésù wàá borí.
Àmín Jésù Kristi.
Ìkẹfà ní agbára àwa má rídìí. Agbára àwa má rídìí. Tá bá wo John 14:12.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Lóòótọ́ ni mo wí fún yín.
Ẹni tí ó bá gbà mí gbọ́.
Tó bá gbà mí gbọ́.
Iṣẹ́ tí èmi ṣe ni òun náà yóò ṣe pẹ̀lú.
Yóò ṣe pẹ̀lú náà ló mú kọ́mọ rẹ̀ máa káàkiri.
Hey.
Tó fi ń làkàkà. Àwa má rídìí agbára ni. Ó wà nù Jésù Kristi. Ẹni tó ń wádìí àwa má rídìí Ọlọ́run nínú ayé mi àti ẹ̀yin yóò kúkú àwa má rídìí.
Àmín Jésù. Àmín Jésù.
Ìkeje, agbára ìdìdí méje. Ìdìdí méje ó wà nínú ìwé Revelation. Òun náà ní èdìdí méje.
Bẹ́ẹ̀ni, Revelation 5.
Revelation 5 ẹ wo verse 6.
Mo sì rí i.
Mo rí i.
Àárín ìtẹ́ náà àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà àti ní àárín àwọn àgbà náà, ọ̀dọ́ àgùntàn kan dúró bí èyí tí a ti pa. Ó ní ìwo méje àti ojú méje, tí í ṣe ẹ̀mí méje ti Ọlọ́run, tí ó rán jáde lọ sí orí ilẹ̀ ayé gbogbo.
Ẹ̀mí méje ti Ọlọ́run Gbogbo ayé.
Ó sì wá, ó sì gbà á ní ọwọ́ ọ̀tún ẹni tí ó jókòó lórí ìtẹ́ náà.
Ọwọ́ ọ̀tún ẹni tí ó jókòó lórí ìtẹ́ náà.
Nígbà tí ó sì gba ìwé náà, àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà àti àwọn àgbà 24 náà wólẹ̀ níwájú ọ̀dọ́ àgùntàn náà. Olúkúlùkù wọn ní dùùrù àti àgọ́ wúrà tí ó kún fún tùràrí, tí í ṣe àdúrà àwọn ènìyàn mímọ́.
Hallelujah.
Hallelujah.
Èdìdí méje, agbára èdìdí méje yóò wọnú ayé wa.
Mo sì rí ní ọwọ́ ọ̀tún ẹni tí ó jókòó lórí ìtẹ́ náà ìwé kan tí a kọ nínú àti lẹ́yìn, tí a sì fi èdìdí méje dì.
Mo rí ní ọwọ́ ọ̀tún ẹni tó jókòó lórí ìtẹ́ náà ìwé kan tá a kọ lẹ́yìn, Èdìdí méjèèje la fi dì í. Téèyàn bá máa gbénú ayé, téèyàn bá máa gbénú ayé, wọ́n fi gbúdọ̀, o gbúdọ̀ gba agbára èdìdí méje kó wọnú ayé ẹ̀. Ọ̀pọ̀ kan ń ṣe fulufulu ni, they don't know the Christ tí wọ́n ń wàásù ẹ̀. Wọn ò mọ Ọlọ́run, wọn ò ní ọ̀rọ̀ Ọlọ́run, torí àtijẹ ni. Ẹni táwọn ọmọ Ísírẹ́lì ń tà, ẹni tó ń tà gan, wọn ò mọ Jésù.
Àwọn gan ò mọ wọn gbà.
Wọn ò gbà.
Òun náà sì fi ń jẹun.
Wọn dẹ̀ náà fi ń jẹun. Èdìdí tá a fi ta ayé wa fógun. Ẹ jẹ́ àgbàdua, máa bẹ̀rẹ̀ àdúrà láti bí èdìdí yẹn. Gbogbo èdìdí tá a fi ta ayé mi fógun,
Hey.
Olúwa bàjẹ́ lónìí.
Ẹ̀wọ̀n pé tá a fi ń ṣe prayer lọ́wọ́ ni.
Kàkúrí ní àṣàìdàkà. Èdìdí tá a fi ta ayé mi fógun, tá a fi ta ayé mi fún wàhálà, tá a fi ta ayé mi fún ogun ìdílé, Olúwa bàjẹ́.
Káàrí àbàṣọ. Lórúkọ Jésù.
Ó yá, àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Gbogbo èdìdí tá a fi ta ayé mi fógun, bàjẹ́, Olúwa bàjẹ́.
Ẹ̀mí mímọ́
Nítorí ọ̀rọ̀ rẹ, fi agbára rẹ bàjẹ́. Original Jesus bá ń bàjẹ́. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́.
Bàjẹ́. Èdìdí
Èdìdí tá a fi ta ayé mi fógun,
lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ máa bàjẹ́ báyìí.
Olúwa bàjẹ́.
Ìṣẹ̀dá ọ̀run àtayé máa bàjẹ́.
Olúwa bàjẹ́. Ọlọ́run ayérayé bàjẹ́. Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run ṣẹ́gun Adémọ́lú, Olúwa bàjẹ́. Èdìdí tá a fi ta ayé mi fógun, Ọlọ́run àwọn wòlíì, ó yá bàjẹ́ ni, ó yá bàjẹ́ ni. Ẹ̀mí mímọ́ bá mi bàjẹ́, ẹ̀mí mímọ́ bàjẹ́, alágbára bàjẹ́. Èdìdí tá a fi ta ayé mi fógun, ó yá máa bàjẹ́. Èdìdí tá a fi ta ayé mi fógun, Olúwa bàjẹ́. Olúwa fagbára rẹ bàjẹ́, Olúwa fagbára rẹ bàjẹ́, Olúwa fagbára. Ah, ah. Jésù Olúwa wa.
Àmín.
Agbára ìgbédìde. Olúwa gbé mi dìde, Olúwa gbé mi dìde, èmi ò lè dókè
Kò. Ah! Olúwa gbé mi dìde.
Ìrànlọ́wọ́ Ọlọ́run lèèyàn fi lè dìde.
Yes, Lord. Yes, Lord.
Nínú agbára méjèèjì yẹn náà ìgbédìde wà. Olúwa fagbára rẹ gbé mi dìde.
Ẹ̀mí mímọ́ o.
Kúrò nípò ẹ̀yìn.
Ẹ̀mí mímọ́.
Kúrò níbi tí ogun ìdílé wa dá mi gúnlẹ̀ sí. Olúwa gbé mi dìde láàárọ̀ yìí. Ó yá, àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o.
Gbé mi dìde.
Olúwa gbé mi dìde láàárọ̀ yìí.
Olúwa gbé mi dìde.
Olúwa gbé mi dìde láàárọ̀ yìí.
Olúwa gbé mi dìde.
Gbé mi dìde láàárọ̀ yìí.
Olúwa gbé mi dìde togotogo.
Ẹ̀mí mímọ́ gbé mi dìde.
Gbé mi dìde togotogo.
Fi agbára rẹ Ẹ̀mí mímọ́.
Fi agbára rẹ gbé mi dìde. Olúwa fi agbára rẹ gbé mi dìde.
Gbé mi dìde Fi agbára rẹ gbé mi dìde Fi agbára rẹ Fi agbára
Fi agbára rẹ gbé mi dìde. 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 Lórúkọ Jésù, fi agbára rẹ gbé mi dìde. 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 Jésù Olúwa wa.
Àmín.
Agbára wa má rí di. Tọ́lọ́run bá ti gbéyàn wọnú agbára wa má rí di, kò sẹ́ni tó ń wádìí rẹ̀ nínú ìjọba òkun, kò lè rí díẹ̀.
Yes.
Gbogbo ẹni bá wádìí àwa má rí di Ọlọ́run nínú ayé mi, Olúwa yóò kúkú àwa má rí di.
Ah.
Yóò kúkú àwa má rí di nínú ìjọba òkùnkùn, nínú ìjọba òkùnkùn, lọ́dọ̀ àbínú ẹni, lọ́wọ́ onílara, olówú kíkorò. Gbogbo ẹni tí ń wádìí àwa má rí di Ọlọ́run o, Olúwa yóò kúkú àwa má rí di. Ó yá, àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o.
Tó wádìí àwa má rí di Ọlọ́run nínú ayé mi.
Gbogbo ẹni tó ń wádìí àwa má rí Olúwa jẹ́ kúkú àwa má rí. Olúwa jẹ́ kúkú àwa má rí. Ẹni tó ń wádìí ayé mi káàkiri, Olúwa lágbára jẹ́ kúkú àwa má rí. Olúwa jẹ́ kúkú àwa má rí. Olúwa jẹ́ kúkú àwa má rí. Olúwa jẹ́ kúkú àwa má rí. Ẹni tó ń wádìí
Ẹjọ́ kú ikú Ẹjọ́ kú ikú àwa Ẹjọ́ kú ikú
nínú ayé àwọn ọmọ mi, Olúwa jẹ́ kúkú àwa má rí. Olúwa jẹ́ kúkú àwa má rí. Olúwa jẹ́ kúkú àwa má rí. Olúwa jẹ́ kúkú àwa má rí.
Ẹjọ́ kú
Kúkú àwa má rí. Jẹ́ kúkú àwa má rí. Má jẹ́ orí di mi. Ẹni bá wádìí mi nínú ìjọba òkú, má jẹ́ orí di mi. Má jẹ́ orí di mi o. Má jẹ́ orí di mi o. Má jẹ́ orí di mi o.
Wádìí mi nínú
Má jẹ́ orí di mi. Jésù Olúwa wa. Agbára iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ọlọ́run ṣiṣẹ́ àmì nínú ayé mi. Ṣiṣẹ́ agbára rẹ̀ nínú ayé mi. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tọ́rọ̀ mi kàn, tọ́rọ̀ ayé mi kàn, ìkòríta tí mo dé dúró yìí, tọ́rọ̀ ayé mi kàn, Ọlọ́run ṣe inú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Olúwa, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ọ̀rọ̀ mi kàn.
Sọ̀rọ̀ ayé mi.
Ẹ̀mí mímọ́ lórúkọ Máa ṣe, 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 máa ṣe,
Olúwa ṣe inú ayé mi. Iṣẹ́ ìyanu tọ́rọ̀ ayé mi kàn, ìkòríta tí mo dé dúró. Olúwa ṣe iṣẹ́ ìránṣẹ́ mi kàn, ìkòríta tí mo dé dúró. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, Olúwa ṣe láyé mi. Olúwa bẹ̀rẹ̀ sí ṣe láyé mi. Olúwa bẹ̀rẹ̀ sí ṣe láyé mi.
Ìṣẹ̀dá ayé àti iṣẹ́ àti iṣẹ́ ìyanu tó kàn nínú ìgbé àti ìṣẹ̀dá mi, ó yá ṣe.
Bẹ̀rẹ̀ sí ṣe láyé mi. Tọ́rọ̀ mi kàn.
Ibi tọ́rọ̀ mi dé dúró iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ọ̀rọ̀ mi dé dúró.
Ibi tọ́rọ̀ mi dé Olúwa ṣe. Jésù Olúwa wa.
Àmín.
Agbára tó ń borí ìdánwò. Ilé ayé kún fún ogun. Genesis, ó ní a dá ayé àti ogun rẹ̀.
Bẹ́ẹ̀ ni, Genesis 2:1.
Ó ní a dá ayé àti kíni?
Àti gbogbo ogun nù.
Àtogun nú wọn.
Holy Spirit.
Gbogbo nǹkan tó yí wa ká lógun. Kí là ń pè lógun? Ogun le. Mo máa ń sọ, mo máa ń gbàdúrà kan, ọwọ́ ogun pọ̀ lára mi. Olúwa gbà mí. Ó yẹ ẹja sọ́dàdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Ọwọ́ ogun pọ̀ lára mi. Olúwa gbà mí. Olúwa fagbára rẹ gbà mí. Fagbára rẹ gbà mí. Olúwa gbára rẹ gbà mí. Ogun onílànà, ológun kíkorò. Ogun abánijẹ́, fagbára rẹ gbà mí. Agbára rẹ gbà mí. Agbára rẹ gbà mí. Ogun rírí, ogun àìrí, ogun onílára, ogun aláwọ̀, ogun olóhùn kíkorò, ogun olóhùn kíkorò, ogun ẹni tó ń fẹjọ́ mi sùn káàkiri, ẹni tó gbẹ́jọ́ mi lọ lé babaláwo, ilé wòlíì. Olúwa gbà mí, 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 Olúwa gbà mí. Ogun ayé, ogun èso.
Ẹ̀mí mímọ́ gbà mí. Ọwọ́ ogun pọ̀ lára mi. Ẹ̀mí mímọ́ gbà mí.
Gbogbo ogun tó ń jayé àwọn ọmọ, ogun tó ń jayé mi, tó ń jayé àwọn ọmọ, Olúwa gbà mí.
Ẹ̀mí mímọ́ gbà mí.
Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá gbà mí. Ọlọ́run Michael Òjó Olúwa gbà mí.
Ẹ̀mí mímọ́ gbà mí. Ọwọ́ ogun pọ̀ Ẹ̀mí mímọ́
Ọwọ́ ogun pọ̀ lára mi. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ọwọ́ ogun pọ̀ lára mi. Ẹ̀mí mímọ́ gbà mí. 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 Ọwọ́ ogun pọ̀ lára mi. Ọwọ́ ogun tí ń bẹ láyé mi. Olúwa gbà mí. Ogun ilé ọkọ, ogun ilé bàbá mi, ogun ilé àná, ogun ilé bàbá, ogun ilé ìyá.
Ẹ̀mí mímọ́ gbà mí. Ọwọ́ ogun pọ̀ lára mi. Ẹ̀mí mímọ́ ẹ gbà mí. Ẹ̀mí mímọ́ ẹ gbà mí. Ẹ̀mí mímọ́ ẹ gbà mí.
Olúwa gbà mí.
Ọwọ́ ogun pọ̀ lára mi.
Olúwa gbà mí.
Ogun ló yí mi ká.
Ogun yí mi ká.
Ọwọ́ ogun ni.
Inú ogun náà bí mi sí. Olúwa ayérayé, ilé bàbá mi, ogun ni mo dàgbà. Lọ́wọ́ ogun tí wọ́n bí mi lé lọ́wọ́. Ogun náà bí mi lé lọ́wọ́. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ogun tí wọ́n bí mi lé lọ́wọ́. Ogun náà fi wà mí sí. Ogun náà fà yé mi. Olúwa gbà mí. Ẹni tó ń fogun jà mí. Olúwa gbà mí lọ́wọ́ ẹni tó ń fogun jà mí.
Ọwọ́ ogun pọ̀ lára Ẹ̀mí mímọ́
Ọwọ́ ogun pọ̀ lára mi. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ogun. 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 Ìṣẹ̀dá ọ̀run gbà mí. Ẹ̀mí àwọn wòlíì gbà mí. Ẹ̀mí àwọn wòlíì gbà mí. Owó ogun pọ̀ lára mi. Ó yá gbà mí.
Ọwọ́ ogun pọ̀ lára mi. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, lónìí Olúwa gbà mí, Olúwa gbà mí. Ogun èṣù, ogun ènìyàn, ogun ọ̀tá, Olúwa gbà mí lọ́wọ́ ogun onílara, ogun tí mo dàgbà, ogun bí tí mo dé sí, ogun àwọn wòlíì, ogun ọkùnrin, ogun onílara, ogun olówó kíkorò. Olúwa o, ó yá gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Olúwa ogun tó pọ̀ jù lára mi, ọwọ́ ìkà pọ̀ lára mi, Olúwa gbà mí. Ah, ah.
Ọlọ́run gbà mí, ẹ̀mí mímọ́ gbà mí.
Jésù Olúwa wa. Ẹni tó ń fogun jà mí, Olúwa rán sí ibojì.
Hey.
Yóò dẹni àkọlẹ̀bù. Ó yá, máa tẹ̀lé bá. Olúwa tẹ̀ mọ́lẹ̀. Olúwa tẹ̀rí. Olúwa jó wọlé láàyè. Ẹni tó ń fogun jayé mi àtọmọ mi àti iṣẹ́ mi.
Ẹ̀mí mímọ́.
Olúwa jó wọlé láàyè. Ó yá, àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ẹni fogun jèmi àtayá.
Tó fogun jèmi àtayá jà mí.
Iṣẹ́ ìránṣẹ́ Tó fogun Ìṣẹ̀dá.
Olúwa jó wọlé láàyè. Ẹni tó fogun jà ìfẹ́ mi, Olúwa pa nípa àyà. Olúwa rán lọ sí bòjì. Olúwa jó wọ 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 bòjì.
Ẹni fogun
Òwò ayé. Olúwa já sí òwò ayé. Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. Olúwa jó wọ bòjì. Olúwa jó wọ bòjì. Olúwa jó wọ bòjì. Ẹni tó fogun jà mí, ẹni tó fogun jà ayé àwọn ọmọ mi, Olúwa jó wọ bòjì. Olúwa rán sí bòjì. Olúwa rán sí bòjì. Olúwa rán sí bòjì. Ẹni tó fogun jà ayé mi, Olúwa rán sí bòjì. Olúwa rán sí bòjì. Ẹ rán lọ sí bòjì. Ẹni tó ń takò mí, ẹni tó ń fa mi lọ́fà wá, ẹni tó ń fà mí lógun lọ́wọ́, ẹni tó lọ́wọ́ ní ogun tó ń jà mí, Olúwa rán sí bòjì ayé. Olúwa jó lọ bòjì. Olúwa jó lọ bòjì. Olúwa jó wọ bòjì. Ojú ó wọ bòjì. Olúwa jó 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 wọ bòjì. Ẹni tó fogun jà mí lọ́wọ́lọ́wọ́, ẹni tó náwó ogun sáyé àwọn ọmọ mi, ẹni tó náwó ogun sáyé ẹkúrí kàṣẹ́dẹ̀, Olúwa ayérayé bàbá mi, Olúwa fogun jà. Olúwa jó wọ bòjì. Ẹjọ́ wọ bòjì. Ẹjọ́ wọ bòjì. Ẹjọ́ wọ bòjì. Ẹjọ́ wọlé. Ẹjọ́ dẹni àkọlẹ̀.
Ẹjọ́ dẹni àkọlẹ̀. Ẹjọ́ dẹni àkọlẹ̀. Ẹni fogun jà ní ẹ fogun jà.
Olúwa fogun jà. Olúwa bá ń fogun jà. Olúwa bá ń fogun jà.
Ẹni fogun jà.
Olúwa bá ń fogun jà. Olúwa fogun jà. Ẹ̀mí mímọ́ fogun jà. Ẹ̀mí mímọ́ bá ń fogun jà. Olúwa fogun jà. Olúwa fogun jà. Olúwa fogun jà. Olúwa fogun jà. Jésù Olúwa wa.
Jésù.
Ríkà indimosinda.
In the name of Jesus.
Agent àdúgbò wa, agent ọ̀nà jíjìn
Hey, hey.
tí wọ́n hand over mi fún láti máa fogun jà mí. Olúwa pásòfò. Olúwa rán ìbínú rẹ sí. Olúwa ta lọ́fà. Yes. Olúwa bá mi ta lọ́fà ikú. Ó yá, àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Tí wọ́n hand over mi
Tí wọ́n hand over ayé mi fún.
Agent ọ̀nà jíjìn tí wọ́n hand over mi.
Agent ọ̀nà
Ọ̀nà jíjìn tí wọ́n hand over mi. Olúwa ta lọ́fà. Olúwa ta lọ́fà. Olúwa ta lọ́fà. Tí wọ́n hand over mi fún. Àtọ́ni ayé mi lára. Olúwa ta lọ́fà. Olúwa bá mi ní lára. Olúwa ní lára. Olúwa bá mi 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 ní lára.
Agent àdúgbò, agent iṣẹ́ ìránṣẹ́, agent ilé àná.
Jésù Olúwa wa. Olúwa fẹ̀mí rẹ̀ mí o. Ẹni tó ń dọdẹ mi. Rakundi Kasiba.
In the name of Jesus.
40 ènìyàn ní bíáwùrì pa.
Bẹ́ẹ̀ ni sà, nítorí Èlíṣà.
Nítorí Èlíṣà.
Káàrè dàdó.
40 ló pa. 40, kò dẹ̀ sí, kò sẹ́ni tó kú èrè ẹ̀.
Ta ló fẹ́ bá wí?
Àṣẹ wòlíì nìyẹn. Olúwa fẹ̀mí rẹ̀ mí. Ẹni tó ń fi kú dọdẹ ẹ̀mí mi. Olúwa fẹ̀mí ẹ̀ dì. Ẹni tó ń fi kú dọdẹ ẹ̀mí mi, Olúwa fẹ̀mí ẹ̀ dì. Ó yá, àdúrà.
Ẹ̀mí mímọ́. Olúwa.
Fẹ̀mí rẹ̀ mí o. Ẹni tó ní kú ló kàn. Ẹni tó ní kú ló kàn. Ó là fẹ̀mí rẹ̀. Ó là fẹ̀mí rẹ̀. Ẹni tó lépa ẹ̀mí mi. Tó lépa ẹ̀mí mi. Ó là fẹ̀mí rẹ̀. Ó là fẹ̀mí rẹ̀. Ó là fẹ̀mí rẹ̀. Ẹni tó lọ dé òkú. Ó là fẹ̀mí rẹ̀. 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 Fẹ̀mí rẹ̀. Ẹni tó gbógun jà mí. Ó là fẹ̀mí rẹ̀. Lórúkọ Jésù. Ó là fẹ̀mí rẹ̀. Ó là fẹ̀mí rẹ̀. Ó là fẹ̀mí rẹ̀. Ó là fẹ̀mí rẹ̀. Ó là fẹ̀mí ẹ̀. Ó là ká. Ó là ká. Ó là ká.
Jésù Olúwa wa.
Amen.
Amen.
Agbára ààbò. Gbogbo ohun tí mo ní tó ń mí tí ò mí, Olúwa dáàbò bò. Olúwa bá mi dáàbò bò. Gbogbo ohun tí mo ní tó ń mí àti tí ò mí, Olúwa dáàbò bò.
Tó mí àti tí ò mí.
Ó yá àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo tí mo ní tó mí àti tí ò mí. Lórúkọ Jésù, ìṣẹ̀dá ọ̀run àtayé. Ẹ dáàbò bò.
Búburú àkókò má jẹ́ oṣù. Olúwa dáàbò bò.
Gbogbo tí mo ní tó mí àti tí ò mí. Ó yá.
Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì. Olúwa dáàbò bò. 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 Ọlọ́run aláàbò. Jésù Olúwa wa. Tá a bá wo Proverb yẹn 3:23, àkókò yìí a nílò ààbò Ọlọ́run náà ni mo fi sọ fún wa pé agbára la nílò. 3:23 mà sà.
Nígbà náà ni ìwọ ó máa rí ọ̀nà rẹ
Wàá máa rin ọ̀nà rẹ láì Yes sir.
láìléwu.
Ìwọ kì yóò sì fẹsẹ̀ kọ.
A ní fẹsẹ̀ kọ.
Hey!
Chika ìdí ni màsíndà.
Nígbà tí ìwọ dùbúlẹ̀, ìwọ kì yóò bẹ̀rù.
Nígbà tó bá dùbúlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Nítòótọ́, ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn.
Nítòótọ́. Ẹ̀hẹ́n.
Ah! Má ṣe fòyà ẹ̀rù òjijì tàbí ìdahoro àwọn ènìyàn búburú nígbà tí ó bá dé.
Má fòyà ẹ̀rù òjijì o. Tàbí ìdahoro àwọn ènìyàn Nígbà tí ó bá dé.
Nítorí Olúwa yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, yóò pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú
àti mú.
Ah! Má ṣe fawọ́ rẹ sẹ́yìn kúrò lọ́dọ̀ ẹni tí í ṣe tìrẹ. Bí ìwọ bá lé agbára ọwọ́ rẹ láti ṣe.
Nígbà tí nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ.
Ṣe Yóò pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtìmú.
Olúwa kó mi yọ, ṣàbò lórí mi ní àkókò yìí.
Hey.
Má jẹ́ n jìn sọ́fìn ayé. Oorun mi lójú oorun, lójú àlá, Olúwa ṣàbò lórí mi. Gbogbo kòríta ayé mi, Olúwa pín ààbò síbẹ̀. Ó yá àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa ṣàbò lórí mi lójú oorun, lójú àlá.
Lójú oorun, lójú àlá.
Ìṣẹ̀dá
Oorun mi yóò dùn o lákòókò ìmọ̀jẹ̀ tó
ṣàbò lórí mi. Ohun tí mo ní tó mí àti tí ò mí.
Olúwa ṣàbò.
Ìṣẹ̀dá ṣàbò lórí mi.
Olúwa ṣàbò lórí mi.
Ṣàbò lórí mi.
Ṣàbò lórí mi.
Ṣàbò lórí mi.
Ṣàbò lórí mi o.
Ohun tí mo ní tó mí àti tí ò mí. Ẹ̀mí mímọ́, ẹ ṣàbò lórí mi.
Ṣàbò lórí mi o.
Ẹ ṣàbò lórí ọmọ.
Ṣàbò lórí mi.
Ẹ ṣàbò lórí ẹbí.
Ṣàbò lórí mi.
Ẹ ṣàbò lórí ará. Ẹ ṣàbò lórí mi. Bàbá mi, ṣàbò lórí mi.
Jésù Olúwa wa.
Àmín.
Nínú Psalm 91 yẹn, tá a bá wo 4 to 7.
Psalm 91.
Ààbò nìyẹn o, lórí agbára ààbò ni mo ń sọ̀rọ̀ lé lórí. Ó ní yóò sì fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ yóò fi ṣe ìgbẹ́kẹ̀lé.
Òtítọ́ rẹ̀.
Òtítọ́ rẹ̀ yóò sì ṣe asà àti àpáta Ìwọ kì yóò ṣe kí ni o?
àpáta rẹ̀. Ìwọ kì yóò bẹ̀rù tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òru, tàbí fún ìparun tí ń rùn ní ọ̀sán gangan.
nítorí ẹ̀rù òru, tàbí ọfà tó ń fò ní ọ̀sán,
Ẹgbẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ, ẹgbàárùn ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò sún mọ́ ọ̀dọ̀ rẹ.
Gbogbo àjàkálẹ̀ àìsàn, ó tún sọ níbì kan pé àìsàn tó ń ṣe àwọn Íjíbítì pé kì tá bá wo Deuteronomy 7:15, ó ní àìsàn yẹn, ó ní kì yóò, àìsàn tó ń ṣe àwọn China, tó ń ṣe àwọn, tó ń ṣe gbogbo àgbáyé, àìsàn olówó coronavirus kò ní dọ́dọ̀ wa. Olúwa ṣàbò lórí mi, búburú kan má jẹ́ kó ṣubú lù mí. Olúwa pa mí mọ́.
Deuteronomy 7.
7:15.
Olúwa yóò sì gba àrùn gbogbo kúrò lọ́dọ̀ rẹ.
Rẹ.
Amen.
Yóò sì fi ọ̀kan ọ̀kan nínú àrùn búburú Íjíbítì sí
Ọ̀kan sí ọ lára. Olúwa ṣàbò lórí mi. Ṣé kí ni o? Yóò sì fi ìyẹ́ rẹ̀ bò ọ́.
Ó ní ṣùgbọ́n òun ó fi wọ́n lé ara gbogbo àwọn ènìyàn tí ó kórìíra rẹ̀.
Rẹ̀, àwọn tó kórìíra mi, káàbò kúrò lórí wọn, kó wá ṣàbò lórí èmi. Ó yá àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o.
Káàbò Olúwa káàbò kúrò lórí.
Gbogbo ẹni tó kórìíra mi. Kí ààbò kó kúrò lórí wọn.
Olúwa káàbò kúrò lórí
Olúwa káàbò kúrò lórí wọn. Ṣàbò lórí Ṣàbò lórí Ṣàbò lórí ọmọ.
Ṣàbò lórí èmi o. Ṣàbò lórí ọmọ. Gbogbo tí mo ní tó Olúwa ṣàbò lórí ìpè mi o.
Ṣàbò lórí ìpè mi. Ṣàbò lórí Ṣùgbọ́n ẹni tó kórìíra ẹni bínú mi, ẹ ká ààbò kúrò lórí ẹ̀.
Ẹni tó kórìíra ẹni tó bínú mi láì nídìí, káàbò kúrò lórí ẹ̀.
Ẹ ká ọwọ́ yín kúrò lórí ẹ̀. Ẹ ká ojú rere kúrò lórí ẹ̀.
Ojú rere kúrò lórí ẹ̀. Olúwa káàbò kúrò lórí ọ̀tá mi. Ṣàbò lórí mi.
Ẹ ṣàbò lórí mi. Ẹ ṣàbò lórí ọmọ. Ẹ
Ṣàbò lórí àwọn ọmọ mi. Ṣàbò lórí àwọn ọmọ mi. Ṣàbò lórí ìjọ. Ṣàbò lórí àwọn ọmọ mi. Gbogbo olóore mi, Olúwa ṣàbò lórí wọn o.
Ṣàbò lórí gbogbo aláàánú mi, lórí gbogbo olóore mi. Ẹ ṣàbò lórí wọn. Ẹ ṣàbò lórí wọn.
Jésù Olúwa wa.
Àmín.
Ìkeje náà ní agbára ìṣẹ́gun. Fún mi ní ìṣẹ́gun lórí gbogbo ogun ayé mi.
Ẹ̀mí mímọ́.
Ogun tí mo rí àti tí mi ò rí, ó yá àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí gbogbo Lórí gbogbo ogun ayé mi.
ogun ayé mi o.
Ẹ̀mí mímọ́ fún mi ní Fún mi ní ìṣẹ́gun.
Olúwa fún mi ní ìṣẹ́gun.
Fún mi ní ìṣẹ́gun.
Lórúkọ Jésù.
Fún mi ní ìṣẹ́gun. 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 Lórí ohun gbogbo tí mo ní tó fẹ́ àti tí ò mọ́. Ẹ̀mí mímọ́ yá fún mi ní ìṣẹ́gun.
Olúwa fún mi ní ìṣẹ́gun lórí gbogbo ogun tó ń jayé mi.
Lórí gbogbo ogun tó ń jayé mi. Ẹ̀mí mímọ́, ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ fún mi ní ìṣẹ́gun.
Lórí ogun ayé, Lórí ogun ọ̀tá.
Bàbá mi, fún mi ní ìṣẹ́gun. Elédùmarè, fún mi ní ìṣẹ̀dá, fún mi ní ìṣẹ́gun.
Olúwa fún mi ní ìṣẹ́gun. Fún mi ní ìṣẹ́gun o.
Lórí ohun gbogbo tí mo ní tó mí àti tí ò mí.
Fún mi ní ìṣẹ́gun.
Ẹ̀mí mímọ́, ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ fún mi ní ìṣẹ́gun. Bàbá mi, ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ fún mi ní
Jésù yóò dáa fún wa.
Amen.
Ẹ mo fẹ́ ká gbàdúrà kan nírú bí àkókò bí eléyìí ká fi kásẹ̀ ńlẹ̀. Olúwa dé sínú ayé mi.
Ẹ̀mí mímọ́.
Ọlọ́run dé sí kíni o?
Dé sínú ayé mi.
Kí gbogbo ayé mọ̀ pé Ọlọ́run dé síbẹ̀.
Ee, lọ́gán tí ó dé.
Lọ́gán tí ó dé, Sista Tọ́pẹ́ Àlàbí kọrin pé lọ́gán tí ó dé Olùgbàlà
Àlàbí. Láyé mi létò.
Káyé mi lè létò. Olúwa dé sí ayé mi lákòókò yìí. Olúwa dé sí ayé mi àkókò tí gbogbo ayé ń páyà, tí ìbẹ̀rù bojo ó délé ayé. Kò sẹ́ni tí ò dọ́lọ́run mọ̀ pé Ọlọ́run wà láàyè.
Bẹ́ẹ̀ni.
Olúwa dé sínú ayé mi kí Sátánì gan mọ̀.
Ẹ̀mí mímọ́.
Olúwa dé sínú ayé mi káyé mi ò yí padà. Dé sínú ayé mi pẹ̀lú gbogbo agbára méjèèjì yìí. Agbára méjèèjì, Olúwa dé sínú ayé mi pẹ̀lú agbára méjèèjì. Ó yá àdúrà. Orúkọ Jésù.
Ẹ̀mí mímọ́. Olódùmarè, ẹ dé sínú ayé Káyé ó mọ̀.
Ẹ dé sínú ayé mi. Káyé ó mọ̀, Jésù ó mọ̀.
Kẹ́mi gan mọ̀.
Kẹ́mi gan mọ̀,
Kí ọ̀tá ó mọ̀. Kí ìjọ mọ̀. Kí gbogbo àgbáyé mọ̀ pé ẹ dé.
Olúwa gbé dé sínú ayé mi.
Ó yá, dé sínú ayé mi.
Ah! Dé sínú ayé mi. Olúwa dé sínú ayé mi, dé sínú iṣẹ́ ìránṣẹ́ mi.
Dé sínú iṣẹ́ Dé sínú àyànmọ́ mi.
Olúwa dé sínú iṣẹ́ ìránṣẹ́ mi. Lákòókò yìí, Olúwa dé sínú ayé mi.
Kí ayé ó mọ̀.
Ayé ó mọ̀,
Kí ọ̀tá ó mọ̀. Kéṣù ó mọ̀.
Olúwa dé sínú ayé mi. Káyé mi ó létò.
Kí gbogbo ènìyàn ó mọ̀.
Kí gbogbo ènìyàn Olúwa Sínú ayé mi.
Ẹ dé sínú àyànmọ́
Olúwa, dé sínú ayé mi tógótógó, tọ́látọ́lá, tàṣẹ́tàṣẹ́, agbára tagbára, dé sínú ayé mi tàṣẹ́tàṣẹ́, tàṣẹ́tàṣẹ́, gbogbo sínú ayé mi. Tọ́látọ́lá, dé sínú ayé mi. Olúwa, dé sínú ayé mi.
Bàbá mi, ẹ dé sínú ayé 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 mi.
Kí ìjì ayé mi ó panu mọ́.
Kí ìjì ayé mi ó tán.
Agbára méjèèjì, Olúwa, dé sínú ayé mi.
Agbára méjèèjì Ọlọ́run, ẹ dé sínú
Olúwa, dé sínú ayé mi tinátiná, pẹ̀lú iṣẹ́ ìwòsàn àti iṣẹ́ àmì. Olúwa, wò mí sàn, kó dé sínú ayé mi, kó bà májẹ̀mú ikú àti ipò òkú jẹ́.
Agbára méjèèjì Ọlọ́run.
Olúwa, dé sínú ayé mi, kó bà májẹ̀mú ikú àti ipò òkú jẹ́.
Ẹ bà májẹ̀mú ikú àti ipò òkú jẹ́.
Kó wò mí sàn pátápátá, kó ṣẹ́gun ikú, kó ṣẹ́gun àìsàn, kó ṣẹ́gun àrùn. Ó yá, dé sínú ayé mi, dé sínú ayé mi, dé sínú ayé mi. Jésù Olúwa wa. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. A gbé yín ga fún oore ọ̀fẹ́ àti àǹfààní tá a ní.
Yes, Lord.
Mo yìn ọ́ lógo fún gbogbo ọkàn tó ń wò wá àti tó ń gbọ́ wa, nítorí àánú Ọlọ́run tó dúró láéláé. A dúpẹ́ torí ń tẹ́ ẹ jẹ́ Ọlọ́run.
Thank you, Lord.
A dúpẹ́ ń tẹ́ ẹ ń ṣe àti ń tẹ́ ẹ lè ṣe àti tẹ́ ẹ tún máa ṣe lákòókò yìí. Ọlọ́run, gbọ́ ọpẹ́ wa. Olúwa, gba ẹ̀yìn wa. Ẹni tó lójú ó tì wá lójú tì í pé ó dẹ̀ sọ nínú ìwé Jòhánù tá a kà yẹn pé ẹni tó bá gbà pé ọmọ Ọlọ́run ni òun ló lè ṣẹ́gun ayé. Àwọn tó bá ní Jésù lólúwa tó lùgbàlà, òun ló lè ṣẹ́gun ayé. Ìwọ original Jesus, ó yá, wọnú wa, wọnú ayé wa, wọnú ilé wa, wọnú iṣẹ́ wa lákòókò yìí, wọnú ayé wa.
Àmín Jésù.
Ìwọ original Jesus, iná tó wà nínú rẹ, lórúkọ Jésù Kristi, gbogbo ogun ayé wa, ó sọ, ó ní ìmọ́lẹ̀ Ísírẹ́lì á di iná ní ọjọ́ kan, á sì jó gbogbo ogun run.
Ẹ̀mí mímọ́ o. Yes, sir.
Ǹjẹ́ gbogbo bí wọ́n tẹ̀tẹ̀ ogun sí fún ayé wa nínú ìrìn àjò ayé wa láyé, ìmọ́lẹ̀ Ísírẹ́lì lónìí, mo fẹ́ kó o dínà kó lọ jó wọn.
Àmín Jésù Kristi.
Iná inú Jésù máa jó wọn.
Àmín Jésù.
Gbé iná sí wa nínú.
Àmín.
Kí iná ayé má bàa jó wa.
Àmín.
Ó yá, gbé iná sí wa nínú.
Àmín.
Ìkejì náà ni nǹkan mẹ́ta la rí nù rẹ̀, Jésù Olùgbàlà. Ìkejì ni àṣẹ, àṣẹ láti gbàdúrà, àṣẹ. Bẹ́ẹ̀ náà ni tá la ṣẹ gan, ìwọ Jésù ni àṣẹ láti òkè ọ̀run, ó yá, wọnú wa.
Àmín Jésù.
Àṣẹ tó ń wí bẹ́ẹ̀, tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ó yá, wọnú wa.
Àmín Jésù Kristi.
Ìkẹta tá a sọ nípa ẹ̀ náà ni agbára dẹ̀ pín sọ́nà méje. Gbogbo agbára Ọlọ́run alààyè, ó yá, wọnú wa.
Àmín Jésù.
Agbára méjèèje yẹn, ó yá, wọnú ayé wa, wọnú ayé wa, wọnú ayé wa, wọnú ayé wa, kó ṣẹ́gun fún wa, kó dáàbò bò wa, kó gbé wa dìde, kó gbé wa dìde, kó wò wá sàn, kó wò wá sàn, kó wò wá sàn, káyé mọ́ rí di Agbára kó káborí ìdánwò, káborí ìdánwò.
Àmín Jésù.
Ó sọ, ó nígbà tẹ́ bá ń la iná kọjá, tẹ́ bá ń laná kọjá, tẹ́ ń lomi kọjá, èmi ó wà pẹ̀lú yín. Kó lè wà pẹ̀lú wa nínú iná lákòókò iná yìí, lákòókò omi yìí, omi ayé máa ń rú. Olúwa, wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
A ó máa dúpẹ́, a ó máa yìn ọ́. Ògo ni forúkọ Olúwa. Ogun tí ẹnìkọ̀ọ̀kan ní, ó yá, Olúwa gbé mi.
Àmín Jésù Àmín.
Olúwa gbé mi. Ó yá, dé sáyé wa.
Àmín.
Káyé wa ó létò.
Àmín.
Àyípadà kò dé bá wa.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Àṣẹ́gun.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord. Mo mọ̀ pé kò ní ìdíkà ẹ̀ṣẹ̀ sọ fún wa pé àdúrà wa ti gbà. Ẹ̀yin tá a fi mọ wòlíì Ọlọ́run nìyẹn. Ẹ̀yin tá a ti fi wàásù láti àná, láti àárọ̀ àná, alẹ́ àná mọ́jú àárọ̀ yìí tá a lò láàárọ̀ àná, àárọ̀ ìjẹta, ní alẹ́ ìjẹta, àárọ̀ àná àti alẹ́ àná. A sọ fún màmá pa ń bọ̀, òun náà ni màmá fi bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Mo kàn pé wọn pé mo ń bọ̀ wá kí wọn ni, a sọ fún wọn pé wọ́n ṣiṣẹ́ ìránṣẹ́. Gbogbo tá a dẹ̀ ń sọ pátápátá, òun náà ni màmá fi bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Yìí tá a fi mọ ẹ̀mí Ọlọ́run, Bíbélì wípé ẹ̀mí Ọlọ́run ìkan náà ni wọ́n. So gbogbo ọmọ Ọlọ́run tó ń wo prógrámù yìí, inú mi dùn bí ẹ ti ṣíà ẹ, ẹ tún bá wa ṣíà ẹ jù báyìí lọ. Màmá mi nínú Olúwa, màmá Àwògbọ̀rọ̀,
Olórí ni wọ́n, ọba ni wọ́n. Ẹ̀mí Ọlọ́run ò dẹ̀ ní fi wọ́n sílẹ̀. Àwa ò tó gbàdúrà fún wọn. Gbogbo ọmọ Ọlọ́run pátápátá, ní orúkọ ti Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí, ohun tí màmá ti sọ fún wa tán ti súre sí ayé wa, lórúkọ Jésù, yóò ṣẹ, kò dẹ̀ ní ní àtakò. A ó jèrè Ọlọ́run, a ó jèrè àdúrà, ọkàn wa yóò balẹ̀ o. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Yóò dára fún wa o, ọkàn wa yóò balẹ̀ o. A ó tún pàdé ní alẹ́ lágbára Ọlọ́run ní aago 11 sí aago 12:30. Yóò ní agbára lálẹ́ òní. Ọlọ́run yóò kò ní fi wá sílẹ̀ o. Àánú Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. God bless you, everybody. I love you so much. I love you, but God loves you more than I do. Kò sí nǹkan kan tá a tún fẹ́ sọ mọ́. Ẹni tí ò bá tí ì rí àṣẹ mú, ẹ rí wáìnì program kẹ́ mú ti yín lára ẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa, àdúrà wa yóò gbà o. God bless you, everybody. Gbogbo ẹ̀yin èèyàn, mo kí yín o. Ẹ̀yin daddy àti mummy tí mo bá ń bí, gbogbo ẹ̀yin, kí ni ká pè sókè.